Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ganu sí, ganu sí, Olúwa jẹ́lẹ̀ ganu sí. Ganu sí, ganu sí, Olúwa jẹ́lẹ̀ ganu sí. Fún mi lọ́wọ́ Olúwa, tọ́pẹ́ ìjọba jẹ́ ń fẹ́. Ganu sí, ganu sí, Olúwa jẹ́lẹ̀ ganu sí. Ganu sí, ganu sí, Olúwa jẹ́lẹ̀ ganu sí. Ganu sí, ganu sí, Olúwa jẹ́lẹ̀ ganu sí. Bàbá, fún mi lọ́wọ́ Olúwa, tọ́pẹ́ ìjọba jẹ́ ń fẹ́. Ganu sí, ganu sí, Olúwa jẹ́lẹ̀ ganu sí. Lọ́dún táwọn yóò Olúwa. Lọ́dún táwọn yóò Olúwa. Ó yá lọ́dún táwọn yóò Olúwa. Lọ́dún táwọn yóò Olúwa. Má jẹ́ kó lójú kan. Má jẹ́ kó lójú kan. Jẹ́ kó láti pọ̀ bí ológun. Ọ̀pọ̀ bí ológun. Jẹ́ kó láti pọ̀ bí ọlọ́ṣà. Ọ̀pọ̀ bí ọlọ́ṣà. Tó bá wà lè ṣe bí Olúwa. Ọ̀rọ̀ yìí, gbogbo ọ̀pọ̀ ayé. Ọ̀rọ̀ yìí, gbogbo ọ̀pọ̀ ayé. Òṣèlérí ó sì mú májẹ̀mú ṣẹ. Ayé lè bá bàbá sọ pé ọ̀la mi yọ ẹ̀yìn bàbá lóko. Òṣèlérí ó sì mú májẹ̀mú ṣẹ. Ayé lè bá bàbá sọ pé ọ̀la mi yọ ẹ̀yìn bàbá lóko. Ganu sí, ganu sí, Olúwa lè ganu sí. Ganu sí, ganu sí, Olúwa lè ganu sí. Fún mi lọ́wọ́ Olúwa tọ́pọ̀ ìjọba jẹ́ ń pè. Ganu sí, ganu sí, Olúwa lè ganu sí. Torí gbogbo sí bàbá àti gbèsè ẹ̀dá lọ́wọ́ náà.
Ó bọ́ sẹ́yìn, Yétúndé òjò yọba lóòjó dáadáa.
Gbogbo sí bàbá àti gbèsè ẹ̀dá lọ́wọ́ náà. Lọ́wọ́ bàbá lọ́wọ́. Sọ́dọ̀ ìjọba fún ìbá ọ̀lẹ́ ọ̀bá rárá. Owó bá dúpẹ́ ìlú àròlé. Ọmọ tó ṣe bá sáyé ìlú náà bórí ọmọ sí. Ọmọ mi ṣe ìlú lọ́ọ̀tà. Ọmọ tí ìlú lọ́dọ̀ àwọn òdodo. Ìyá ṣe wà láyé ìlú ẹ̀rọ. Ṣé wọ́n ní ìlú ìlú ìbá àjì? Òyìnbó bá sáyé ìlú lọ́dọ̀. Ganu sí, ganu sí, Olúwa jẹ́lẹ̀ ganu. Ganu sí, ganu sí, Olúwa jẹ́lẹ̀ ganu sí. Fún mi lọ́wọ́ Olúwa, tọ́pẹ́ yóò máa jẹ́ pẹ́. Ganu sí, ganu sí, Olúwa jẹ́lẹ̀ ganu sí. Alẹ́kùnrin sàgbọ́n fún ìmọ̀ ọ̀la. Ọmọ tó yẹ òun sábẹ̀ láre. Ọmọ àlàbọ̀ wá sí òun àkùsọ̀. Ọmọ àkọ́yẹ tí ó lọ́wọ́ sáré. Ọmọ tí bá lábàá sí òun àlàbí lòun. Ọmọ tí bá lábàá sí òun
Àlàbí. Sọ̀rí. Ọmọ ìlú.
Arákùnrin máa máa sá tó kọ fún mi. Òṣèlú kan. Arákùnrin máa máa sá tó kọ fún mi. Òṣèlú kan. Ó lè sọ pé bàbá ẹ̀gbọ́n borí fún mi lọ́sẹ̀
Orin ni. Kò séèyàn tí ó kò ṣùgbọ́n aláyé kọrin ọdún.
Ó lè sọ pé bàbá ẹ̀gbọ́n borí fún mi lọ́sẹ̀.
Orin ni.
Bàbá mi. Orin sí kí wá ìgbé apájẹ́
Barrister orin ni.
Orin sí kí wá ìgbé apájẹ́ Barrister.
Orin ni.
Orí wá sí wáyé ọmọ pẹ̀pẹ̀ làwọn. Orí wá sí wáyé ọmọ pẹ̀pẹ̀ làwọn. Olùbàyè onírin tòṣó ní tó pàkọ́ ṣọ̀pá sódélé. Onírin tòṣó ní tó pàkọ́ ṣọ̀pá sódélé. Àdàmọ̀ sákàrà ń sọ ní ẹ̀yàtọ̀ ọ̀gẹ́gẹ́gẹ́. Àdàmọ̀ sákàrà ń sọ ní ẹ̀yàtọ̀ ọ̀gẹ́gẹ́gẹ́. Omi làbàbà omi lè bàtà tó kọ̀ létí. Omi làbàbà omi lè bàtà tó kọ̀ létí. Omi ní kíkọ̀ music sọ́sọ̀ sàlẹ̀sàlẹ̀ ìwé international ìwé ìsẹ̀sàlẹ̀ ìwé. Ọlọ́bìnrin kíkọ̀ music sọ́sọ̀ sàlẹ̀sàlẹ̀ ìwé.
Àlàyé kò bá
Kó sílẹ̀ wọ̀tà, kó sílẹ̀ pọ̀tàtọ̀, kó sílẹ̀ tó talẹ̀, tó tún talẹ̀ mọ́. Kó sílẹ̀ wọ̀tà, kó sílẹ̀ pọ̀tàtọ̀, kó sílẹ̀ tó talẹ̀, tó tún talẹ̀ mọ́. Kó sílẹ̀ wọ̀tà, kó sílẹ̀ pọ̀tàtọ̀, kó sílẹ̀ tó talẹ̀, tó tún talẹ̀ mọ́. Kó sílẹ̀ wọ̀tà, kó sílẹ̀ pọ̀tàtọ̀, kó sílẹ̀ tó talẹ̀, tó tún talẹ̀ mọ́. Bàbá sábàlì kó sílẹ̀ wọ̀tà, kó sílẹ̀ pọ̀tàtọ̀, kó sílẹ̀ tó talẹ̀, tó tún talẹ̀ mọ́. Kó sílẹ̀ wọ̀tà, kó sílẹ̀ pọ̀tàtọ̀, kó sílẹ̀ tó talẹ̀, tó tún talẹ̀ mọ́. Bàbá sọ́nù kó sílẹ̀ wọ̀tà, kó sílẹ̀ pọ̀tàtọ̀, kó sílẹ̀ tó talẹ̀, tó tún talẹ̀ mọ́. Kó sílẹ̀ wọ̀tà, kó sílẹ̀ pọ̀tàtọ̀, kó sílẹ̀ tó talẹ̀. Bàbá bọ̀ káṣo, bọ̀ káṣo.
Sọ̀rí elégbé.
Ṣáàkì ló kọ́ lẹ́ bọ́ bọ̀ bọ̀.
Òbò lára ìwé.
Olùbàyè ṣáàkì ló kọ́ lẹ́ bọ́ bọ̀ bọ̀.
Ṣáàkì ló kọ́ lè gbé dòbò lọ. Ọkọ̀ Yéṣu ló ṣáàkì ló kọ́ lè gbé dòbò.
Kó sílẹ̀ bàbá bọ̀ káṣo, bọ̀ káṣo, bàbá ìsìnkẹ́, bọ̀ káṣo, ìjìbá ti bá. Ilé ìbáyọ̀ tí káwá sí òun ti bá ní kí n ṣàdúrà fún ẹ̀. Ọkọ̀ yóò tún bẹ́ẹ̀
Ọlọ́gbọ́n kò lè ṣe pẹ̀ fún ẹ.
Kò ṣe náwó fọmọdé pẹ̀lú àgbà yẹn. Tó ń táyé èèyàn tó rò pé ti bàjẹ́ tó ṣe. Àmàlẹ́ kò fẹ́ níyẹ̀ sílẹ̀ fẹ́. Àìsíkì tó fi wọ́n pè é lọ́wọ́ lọ́nà o. Bàbá lókè tó bá mi jogún ẹ̀fẹ́. Olùbẹ̀yẹ ti jáwá sí òun ti bá ní kí n ṣàdúrà fún ẹ. Ọkọ̀ yẹn tún dé
Ọlọ́gbọ́n kò lè ṣe pẹ̀ fún ẹ.
Kò ṣe náwó fọmọdé pẹ̀lú àgbà yẹn. Tó ń táyé èèyàn tó rò pé ti bàjẹ́ tó ṣe. Àmàlẹ́ kò ní. Odidi bàbá, odidi bàbá, odidi bàbá, odidi bàbá, bàbá bàbá.
Àbálòkè tó bá mi jogún ẹ̀fún ẹ. Sílẹ̀ bàtà òsì kó. Òkú bẹ́ẹ̀ àlàyé
Wàsíù olùkàyèṣe. Wàsíù olùkàyèṣe. Olùbàyè. Gbẹ̀jẹ̀ nílé bàtàsì. Olókè wọ́n pa. Wàsíù olù. Dákúnjẹ bàbá. Wàsíù olùkàyèṣe. Wàsíù báyé bá jáyé. Bẹ́ẹ̀ni bá ń jẹ́ òtítì owó sí i.
Báyé bá jáyé, èèyàn bá ń jẹ́ òtítì owó sí i. Ó mọ́sálí.
Ọ̀gá ló wà lábúlé ọ̀tọ̀ o. Ọ̀gá bàbá ọ̀ṣọ́. Ọ̀gá ṣìnà náà kọ́mpútà mi. Ìgbà tó sí lómi náà mi. Bàbá ìyá náà tù. Wọ́n sì ń báyé bá jáyé. Bọ́ọ̀nù bá ń jẹ́
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.